Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. Thank you guys for joining me once again today. Thank you for your love. Thank you for coming back to this channel. It's going to be a very quick show for today. It's going to be a very quick one because there's an awareness that we all need to enlighten ourselves about. Before I jump into that one, because there is a new gigolo spotted in America. Ká tó sọ yẹn, about the Alaafin of Oyo that just gave up the ghost. One of his ex-Olori, ìyẹn Olori Badira, Olori Ola Badira, you can call her Olori Ola or Olori Badira, penned down a very touching and moving epistle for her late baby father. She said, let me read. I was thinking it is all lies and that you are coming back, but I am afraid I was wrong. The father of my kids that I met at an impressionable age left when it was least expected. Really? Baba is 80 something years. Whenever I tell people that the bond we share can be likened to that of sesame, having been married to you at age 19, wow, they are more that transfixed. We were practically best of friends, but the moment they had an inklings about whom your favorite was, everything flopped. Alas, the kids and I can't see you anymore, nor converse with you any longer. But I vehemently believe you are seeing us. How I wish we can still have few words, because I've got a whole lot to tell you. I'm bereaved of what to tell the boys, especially Adejuwon, because at his age, he reads and surfs the net so much that curiosity gets hold of him and has already know a lot about you. You remain to me a best father, teacher, and mentor and husband that ever bestowed the landscapes. That was very, very touching. That is a touching epistle from Olori Badira to Baba Alaafin of Oyo, whom she married at the age of 19 years. And she has three boys for Baba, one and twins boys for Alhaji, for Baba Alaafin. And according to her, she said the whole problem started when she said they are very, very, she and Kabiyesi were very, very close. Like, they are close. Apart from being husband and wife, they are more like friends that they share deeply stuffs with. Jokes apart, I have said it severally, even when Olori Badira was reigning, there was trend that we talked about her. I said that Baba naturally loves Badira. That is, Badira, Baba have a, I can say Badira is like the mumu button of Kabiyesi. Honestly, Baba really, really loved this lady. He has a very special, very special, she occupies a very special place in Baba's heart. There are some people that naturally you will just click, the connection will be there. You will click no matter what. And it is not as if bóyá eléyìí ṣoògùn sí àbí tóun. No, naturally èèyàn máa ń click, tí chemistry èèyàn máa ń join together. And irú relationship yẹn kò sẹ́ni tó lè rí àárín ẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ló dáa fún ọkọ àti ìyàwó. Someone that you click with on all levels. Ó máa make sense gan ni. So and that was what the relationship that was between Badira and Baba Alaafin. She said the problem started when the other Oloris found out that she is the favorite. Lots of things started coming up according to her. But then she married Baba at the age of 19 years. So I guess because of the problem that flopped, hence her Running away from the palace. Àbẹ́rẹ́ ayé lóde báyìí. Bádírà ńlẹ́ o.
Mommies and daddies, is your party coming up soon? Is your special day coming up soon? Or have you ever considered selling fabrics and capital is the only thing holding you down? Yes, this is 2020. You do not need a physical store to start your 6 figures fabric business. Ask me how. The sweetest part is with 5,000 naira, your phone and your data is all you need to start this 6 figures fabric business. Ask me how. Let me show you some sweet fabrics that we have here. All these are for some customers. Can you see? We have different ranges of fabric: affordable, luxury, clutches, purse, Italian combos for men, any fabrics for men. Name it, just slide into my DM. What are you waiting for, mommies and daddies? It gives me joy to help you glow on your special day. Eh? That is what I'm here for. Please allow me, let me help you glow on your special day. So please, you can reach us on WhatsApp, Ifeoluwa Fashion Empire, on 08067083010. Daddy, mommy, I'm waiting to hear from you. Hey, I promise, just one trial, you will be glued with us at Ifeoluwa Fashion Empire. See ya!
Let's move on. Meanwhile, do not also forget, if you have never buy your Eid abaya or jalamiya, rush down to Thelma's underscore place and order yours. They don't do pre-order. We have them all in stock and they deliver worldwide. +1 346 279 2078. Let's move on. So there was a lady video that surfaced the internet. I think I should play that video. Let's watch that video first before I now give the explanation.
Olóyè burúkú ọkùnrin mẹ́rin mo ti mọ̀ ní rádaràda ọkùnrin yẹn. Ọlọ́run àti fìyà jẹ, orí ẹlẹ́dàá mi àfìyà jẹ, ó ní gbogbo epo mi àti ata mi àti gbogbo nǹkan mi tó jẹ, ó ní àfìyà jẹ, ó ní gbogbo bó ṣe bá mi sùn, bó ṣe bá mi sùn. Jíjọ ọgbà kọ́bọ̀ lèmi lórí ní àbíẹ́. Nínú oṣù Ramadan yìí ò ní jèrè. Nínú oṣù Ramadan yìí, Ismail ọmọ ní mọ́tà oṣù lálẹ́ ò ní jèrè, ò ní ṣàǹfààní. Nínú oṣù yìí ò ní ṣàǹfààní. Ismail Alhaji cargo cargo wọ́n lọ́pọ̀ cargo. Wọ́n ṣọ́ ní burúkú ni, ọlọ́fẹ́ mi 1 million. Gbogbo ọjọ́ tó ti tóbi láti oṣù 2 àti láti ọdún 2. Kí ló fún mi tí mo gbà lọ́wọ́ mi ni? Wàá mú jẹ́ni tí mo ta góòlù, wàá fi sọ́run òní sùn, wàá wáyà mi, wàá jẹun, wàá sùn, wàá jọ mi. Kọ́pọ̀ òní fún mi. Wàá túbọ̀ fún mi 1 million. Nígbà tí mo ṣí ṣọ́ọ̀bù sí lọ́ṣẹ́. Wọ́n kọ́ bọ̀ sínú ṣọ́ọ̀bù mi. Ọmọ mẹ́ta ni ọ̀tá. Wọ́n fẹ́ lẹ́sẹ̀ síbi ọ̀hún fún mi táìtù. Ọdún tí mo ti ra mẹ́ta lọ́wọ́ ẹ̀ ṣó fún mi táìtù. Wọ́n lọ burúkú ọkùnrin. Wọ́n pọ̀ ní jẹ́rìí gbogbo tó ṣe. Báwo wá mẹ́ta yìí wọ́n ní jẹ́rìí. Wọ́n àkóbá máa bá ẹ̀yẹ. Wọ́n ṣe fi ẹ̀jẹ̀ mi ẹlẹ́dàá mi àfi àjẹ́. Wọ́n yíyá mi lọ́rùn àfi àjẹ́. Wọ́n lọ burúkú ọkùnrin. Máa bọ̀ Iceberg. Tó wá bí aláya ìlànà bọ̀ Iceberg. Ìwọ aláìní tìjú.
You've seen the video of that woman. Now, what happened? It's about this man that you are seeing in your screen. He's formerly, I think his name is Moshood, but he's formerly and worldwide known as Alhaji Cargo. Alhaji Cargo. He sells car. I think he's based in America. He sells car. Mọ́tò ló ń tà. Then it turns out that this man, oh, ó ń ba ayé àwọn obìnrin jẹ́, useless women's life. Jigolo ni iṣẹ́ tí ọmọkùnrin yìí tí ó ń ṣe. Kódà ó ní there is a particular house that this guy rented. The wife said she knows about that house. It is that house that this man entertained those other women that he that is cohabitating with. The wife said she knows about that house, that they rented it together, because where they are staying is very, very far, maybe to the ṣé kí ló ti ń pè, To where he normally buys the cars that he send to Nigeria. So they rent another house there. Ṣó yé yín? Ibi tó súnmọ́ ibi tó ti ń gba ọjà, tó ti máa send ọjà, tó ti máa ra mọ́tò, tó ti máa send mọ́tò. Ibi táwọn ń gbé ó jìnnà. So wọ́n wá kúkú ní kán gba ilé kan sí ìtòsí ibi tí ó ti máa ń rajà. Sí ilé yẹn, that house, òun làwọn obìnrin ló máa ń gbé àwọn obìnrin lọ. He will tell them he lives here, this is my place. He will tell them he is not married, that this is where he stays. Ó sọ fún gbogbo wọn pé òun ò tí ì marry, including that woman that you saw her video that came out. Ó parọ́ fún pé òun ò tí ì marry. Ilé yẹn ló máa ń gbé ọmọbìnrin yẹn lọ. Kò jẹ́wọ́ fún rárá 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 rárá. Now, báwo ni òun àtobìnrin yẹn, that video of that woman, like how did she get to know this Alhaji? She said she wants to buy a car was when she got introduced to him. Meanwhile, celebrities always advertise for that man, especially on his Instagram. You can go and check it out. His name on Instagram is Alhaji Cargo. Also on Facebook, his name is Alhaji Cargo. That she wants to buy a car, I think Venza. She mentioned the Venza in her video. So from she paying the man to get her a car, business level. From there, the man started toasting her, asking her out. Then they started dating. Ó fẹ́ lọ ra ọjà lọ́wọ́ èèyàn kan, ó débẹ̀, ó mú sí ẹ lórí, ó bẹ̀rẹ̀ sí ní fẹ́ ẹ. So he's always pretending that he is single, that that house, the wife said that house, she knows that they rented the house together because where they are living is far to where his car lot is. In order for him not to miss whenever he's going to bid for a car. So that's the reason why he's always in that apartment. So the wife now said she's surprised that he normally takes women to that house. That woman that came out with that video said that is the house. He showed that woman that that is his house. He told that woman that he does not have any wife, that his wives have left, that him and his wife are no more together, that they are separated, they are divorced. That is what he's always telling that woman. So he takes women to that house, to that apartment, to sleep with them, to do a lot of things there. Then he now lied to this lady, to this woman for over 3 years, for 3 good years. Until I think last year, that that woman saw that he told that woman that he's going to Nigeria, he wants to go and open an hotel that he built in Nigeria. Then when he got to Nigeria, no, I mean, people that know that woman in Nigeria now called, people that know that man with that woman now called that woman that, we saw your husband in Lagos, oh, he's doing wedding, oh. The woman was like, ah, wedding ke? Oh no, òun fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì ni. He wants to go and open an hotel. They say, no, this man is doing wedding in Lagos, oh. They now send the videos, pictures of the wedding. They sent it to that woman. The woman said she even have the number of this man's wife. She said there was a time that this man told her to send one money along the line of their dating. So she has the number of the wife. She said she called the wife. She's now saying when she heard that this man went to do wedding in Nigeria, she now called the wife. She said she has asked the number for long, but she did not call the woman. Why? Because she does not know what the woman will say or something like that. Like, she was still believing the man that the man does not have any, because the man just told her, oh, so you see that woman, I'm just using her to collect paper or this and that or nothing, nothing. No. Shebi you come to my house and shebi you say that I live alone. Nǹkan tó fi ń de woman yẹn mọ́lẹ̀ nìyẹn. Ni ò ṣe bother pé ó fẹ́ pe nọ́mbà yẹn. Until when she heard that he went to do wedding. Wedding. She now called the wife.
The wife said, "Irọ́ lọkọ òun pa o. That is my husband lie, so that is what he normally does o. That is his usual thing o. That my husband is a bad person." That she's even fed up of the husband. Let's listen to the conversation between the wife of that man and this woman. Let's listen to the conversation.
To clarify a few. There was a time that I sent you money through, I think Zelle. Alhaji Cargo ló fún mi ní nọ́mbà yín pé kí n send kìíní sí yín. Okay. So ọ̀rọ̀ kan wá tọ̀rọ̀ kan ló wá sọ fún mi pé mo wá ṣáà orúkọ yín ṣàkọmọ̀. So at the end of the day, ló wá sọ fún mi pé àwọn ò fẹ́ wípé àwọn kò fi ń ṣèwé because ó ń fẹ́ mi bíbá yìí.
You know, what he told that woman was that, when that one has realized that this man is lying, after she got to know that he went to Nigeria to do marriage with another woman and stuff like that. So when the man came back and went to her place, so she asked the man, so you went to go and get married and this and that. Shebi you told me that your wife, you and you guys are separated and stuff like that. The man now told her that, no, you see that woman that I went to marry, it is that woman that did paper for me, and she has, you know, she's old, she's matured because of her age, and I just want to pity her, to do that wedding for her. Bẹ́ẹ̀ pé nítorí pé ó ti dàgbà, nítorí pé kí ojú má bàa lè tì í, òun ló ṣèwé fún mi ni mo ṣe ṣe ìgbéyàwó yẹn pẹ̀lú ẹ̀. Àwẹ̀ mo kàn fi bò ó láṣìírí. That is, ó ń sọ fún woman pé woman tóun lọ fẹ́ yẹn, òun kàn fi bò ó láṣìírí ni, òun ló ṣe pépà fóun, àgbàlagbà ni, òun fà fi bò ó láṣìírí torí àwọn family ẹ̀ ti ń pariwo pé kó mọ́kọ wá, kó mọ́kọ wá, pò lòun ṣe tẹ̀lé lọ ṣe fake marriage yẹn ní Nàìjíríà. Wípé à òun ò fẹ́ o, kìnnìkan kìnnìkan o, ó kàn ṣèwé fóun ni o, kìnnì gbà kan o, irọ́ tó pa fún ìyẹn madam tí fídíò wọn jáde yẹn nìyẹn. Ẹ̀já máa gbọ́ lọ.
Mo ti rí orúkọ yẹn rí, mo send owó sẹ́ni yẹn rí, kíní kan kíní kan. Ó ní ẹ̀kọ́ nǹkan fi yín ṣèwé ni. Pé nǹkan fi yín ṣèwé ni, èmi ò fẹ́ yín. Ó ní ẹ̀kọ́ nǹkan fi yín ṣèwé ni. Pé nǹkan fi yín ṣèwé ni, èmi ò fẹ́ yín. So èmi náà Bẹ́ẹ̀ ni, pé nǹkan fi yín ṣèwé ni, pé mi ò fẹ́ yín.
Yálà sọ bẹ́ẹ̀.
Pé ẹ̀yin lè ṣèwé fún mi, pé òun dẹ̀ ti promise yín ní marriage. Pé kíní kan, so èmi náà ti ń fẹ́ like 2 years ní bíbá yín sìn.
Mo mọ̀ bá tẹ bẹ̀rẹ̀ sí fẹ́ra.
Ẹ̀hẹ̀, so èmi
Did you hear the wife? The housewife, the wife. The wife said she knows when he started dating that woman. Òun mọ̀gbà tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ yín. Ìyàwó ní wípé òun mọ ìgbà tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ yín. Imagine that. Ẹ já máa gbọ́ lọ. The wife completely ignored it. She said she knows when he started going out with the woman, but she just kept quiet. She ignored it and just went about like nothing happened. That's the wife, oh. Ni mò ń sọ ńbẹ̀ yẹn o. Then since this woman and that man have been going out, at least people that know that are through the woman have patronized that man to buy car from him more than 5-6 times. Even she herself, remember I said it was a car that she wants to buy. She wants to buy a car for her birthday, a Venza was how they got to know themselves, and then that one started toasting her. Even the car, even the Venza that she bought from the man, she said there was a document, I don't know, in America there, that there is a document that the man is supposed to give her, but the man did not even give her until I think she had an accident with the car, and then probably the police people were asking for a document, but the man did not even give her that document. The thing was so, I think that was the beginning of their problem till when even the woman said there was a time that the man left, after sleeping with her, tó ti ṣe tó ti bá sùn bá sùn bá sùn bá sùn bá sùn. The man left her and walked away from her life for many, many months until later the man came back. I think the man came back when the man got to know that the woman is doing okay again. Pé bóyá ó dà pé owó tuntun wà lọ́wọ́ ẹ̀. Then the man went back to this madam. When nígbà tó rí i pé Ọlọ́run ti wá gbé ọwọ́ woman yẹn sókè, ìgbà tó rí i pé ó dà pé woman yìí tuntun jẹun sókè, that more than when he know the woman then, I think when he realized that, I think this woman has really leveled up, oh, Ṣóyè ń pa bóyá pé Ọlọ́run ti gbọ́wọ́ ẹ̀ tó kó tuntun owó yẹn tuntun wà lọ́wọ́ ẹ̀, ó wá padà lọ bá woman yẹn again. He went back to her. Where did you go all these years? You just, I mean, all these months, you just left me. Even when my mother died, I did not see you. The man just told her, oh, hey, I'm sorry. I'm sorry. Don't, it's work, oh. It's work, oh. Things happened, though. Things were tight for me. And then with work and everything, and that is, oh yeah, I'm sorry. Má bínú, okay, I'm sorry. Oh yeah, now, he pet her again. Ó mú sí lórí padà. The funniest thing, if you go to this man's, he's an alfa ni o. If you go to his Instagram, is this man is doing wáàsí, tó ń preach, tó ń ṣe gbogbo ẹ̀. Ìyẹn àlùfáà tó ń lu obìnrin ní jìbìtì abẹ́ àti ara. Àáfàá tó ń lu obìnrin ní jìbìtì abẹ́ àti ara, ó serious. Tó ń parọ́, tó ń forí obìnrin méjì mẹ́ta máa gbára wọn. But I am not happy with the part the wife took in this matter. I'm going to tell you why. Let's listen to the full conversation of the wife and this woman.
Pé òun níyàwó kan ò lẹ́nìbọ̀dì ni. All of a sudden ni orúkọ yín kọ̀ọ̀kan mọ̀ ẹ mọ̀. Mo kàn wá gbọ́ pé bí ẹ lọ ṣe wedding or something, gbàtọ́ máa fi dé láti wedding náà tó wọ́n ti mú ní à. Ó ní Aláàjì ẹ lọ ṣe wedding Nàìjíríà pé kíni kan nínú ẹwà. Òun kàn fẹ́ ọmọbìnrin ẹ̀ ṣèwé ní kíní kan pé promise òun pé òun promise ẹ̀ pé òun máa ṣe wedding fún pé torí pé bí ẹ ti dàgbà or something pé ẹ ṣèwé fún òun àbí ó ṣàṣẹ gbogbo ẹjọ́ yẹn pé ẹ ṣèwé fún òun pé òun kàn promise yín pé òun máa ṣe wedding fún yín to avoid shame and everything. So story tó gbélé yẹn bọ̀, àwọn tó mọ̀ dáadáa tó pè mí pé máa ń ṣe wedding true true ní pé kíní kan wọ́n send ẹ̀ sí mi. So àti gbá yẹn nínú àti ẹ̀ ti bẹ̀rẹ̀ sí máa pọ̀ láti bẹ̀rẹ̀ sí máa jà. Ẹ ti understand? So àti gbá yẹn mo ṣáà ti bẹ̀rẹ̀ sí máa avoid ẹ̀ pé ẹ ti fẹ́ yàwó ẹ fi mí lẹ̀, èmi ò ń fẹ́ marriage man, kò sí nǹkan tí èmi bá ti ní pàdé yẹn sọ pé ẹ̀ má rí ni.
Probably if the woman, if that madam knows that the man is a married man, I think she will not have even taken him way, way too serious the way she did. He lied that he has no wife, that he separated. If she knew that the man is married, she wouldn't have relied way too much on him the way she did. Even the wife confirmed that yes, she knows that her husband does a lot and lot of bad, bad things like this. Ìyàwó gan confirm pé òun mọ̀ pé ọkọ òun máa ń ṣe gbogbo àwọn nǹkan báyìí. Ìyàwó confirm.
This is what I gbọ́ pé ti lè marry. I can't be sleeping with you. You have a wife. Ó ní ẹbí èmi ṣàwá ní òun lẹ́ẹ̀kan abẹ́ méjì. Èmi ṣàti pé olóyè video call. Òun àti yóò jọ gbélé papọ̀. Kíní kan kíní kan. Pé òun kàn gbé dé tó máa fi ṣèwé mọ̀. Èèyàn kan lè jọ gbélé papọ̀. Èèyàn lè jọ ṣe kíní kan. Òun mo ṣe ń gbé kí n kọ̀. Àti because I just needed to clarify my mind.
So kí lẹ fẹ́ clarify bẹ́ẹ̀, àǹtí?
No, àbí bí mi mọ̀ bí àtọ̀tọ̀ mi bí arọ ni bí because kò ó fọ́ ní sí mi kò yé mi.
One thing I want you to know, ìtọ́kùnrin bá máa bá ọkùnrin sùn, kò sí irọ́ tí ò lè pa fún.
The wife said, tí ọkùnrin bá fẹ́ bá obìnrin sùn, kò sírọ́ tí ò lè pa fún obìnrin. If a man wants to sleep with a woman, there isn't no lie that that man will say just to get down with the woman.
Kò ó fọ́ ní sí mi kò yé mi.
One thing I want you to know, ìtọ́kùnrin bá máa bá ọkùnrin sùn, kò sí irọ́ tí ò lè pa fún.
Okay.
Ismail lè dúró síwájú mi kó sọ nǹkan tó lóun sọ fún yín yẹn. That I know. Mo mọ̀ gbà tó mo mọ̀, kò sígbà tó wálé yín tí mi ò mọ̀.
Ìyàwó ilé ní wípé kò sígbà tí Alhaji Cargo tó lọ sí ilé madam woman yìí o tí òun ìyàwó mọ̀. Did you hear that? The wife said there is no day that the man, Alhaji Cargo, her husband, went to this madam's place, to that woman's place, that she, wife, did not know. Ew.
But so, madam, ẹ jọ̀ọ́ má bínú o. Because me, I don't think I will.
Ọkọ mi ní so ẹ̀yin kọ́ ni first girlfriend yẹn.
The wife said, this woman, oh, you are not the first girlfriend. You will not be the last girlfriend. Ew. That is the wife confirming, telling that woman that he has been doing that to a lot of women. You are not the first victim.
Ẹ máa jẹ́ last.
Can you imagine?
She said, neither will you be the last. You are not the first victim, neither would you be the last victim. That statement is exactly where me I decided to carry this matter, to carry this show. No, this madam own should be the last one. Oh, how can you be enabling a man To be victimizing women up and down. Báwo ló ṣe máa ní pé kí ọkùnrin allow kí enable ọkùnrin kó máa lu obìnrin ẹgbẹ́ ẹ ní jìbìtì káàkiri? I mean, the way, the confidence in which the wife is saying it, I mean, when I had that conversation, I was like, my body was just, there are goosebumps all over me, like, ah, no, this woman, this madam should be the last victim. No, we should not allow this man to continue to do woman like this. Ah, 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 eléyìí ò dáa náà. Ah, irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn? Báwo ni ọkùnrin ṣe máa ba ayé obìnrin jẹ́ káàkiri? Ah, òun la ṣe ní kí ká ṣe awareness. This is an awareness to all ladies out there. Alhaji Cargo, Alhaji Cargo, ìyàwó wọn ló ń sọ̀rọ̀, màdámù tí wọ́n gbá òun ló jáde. A lot of victims náà ló tún jáde, ló ti ń sọ lórí Alhaji Cargo yìí ni o, tó ń ta mọ́tò.
So ìyẹn ò nǹkan tó bá wà láàrin yín is between the two of you, kò sí ìdókàn. Ṣé mo ever pè fóònù yín rí?
No, èmi náà ní láti pé èmi kò torí pé pa ọ́ fèmí ni, torí pé pa ọ́ fèmí pé òun ò níyàwó, òun ò ṣe kíní kan, òun ò ṣe kíní kan.
I'm not that kind of person. I'm not
And truly, at least the number of times I went to his house, I've never met any woman there, I've never met any.
Because ibẹ̀ yẹn ó kàn gbà pé in case yóò bá lè wá sílé ni.
Okay. Ah, wọ́n ti lò mí jìbìtì ògùn fọdún 2 nìyẹn o.
Ẹ wo.
Wọ́n ti lò mí jìbìtì ògùn fọdún 2 nìyẹn o, tèmi ti bá mi. Okay ma.
Kò bá yín ṣe bẹ́ẹ̀ ti bímọ, kò bá yín náà.
Ah, mo ti bímọ mẹ́ta.
Àmọ́ mọ. So there's nothing about you I don't know.
Oh my God.
Imagine the wife. The wife even said, there is nothing about you that I don't know. When the woman said, I have 3 children, the wife said, yes, I know. There's nothing about you that I don't know. The wife believes that I'm cuckoo in the house. He has married me. I'm cuckoo in his house. I'm cuckoo in the house. So he should continue whatever nonsense he wants to be doing up and down. One day, one day, the women is doing with, their eyes will clear. He himself, his eyes will clear. As for me, the wife, I'm less concerned. I'm cuckoo in this house. I am less concerned. That is the wife, tune in the discussion. Ìyàwó ilé ilé ìṣá, mo ṣá ti wà nílé. Tó bá pẹ́, tó bá yá, ojú òun àtàwọn obìnrin tó ń jọ ń gbára wọn, ojú àwọn obìnrin tó ń gbá, tó ń gbòbò lára wọn, tó ń pa wọ́n lẹ́kún, tó ń ba ayé wọn jẹ́, ojú wọn á là. Ohun tó bá yá náà, òun náà ṣe kíni, ojú òun náà á là, kó má máa ṣe kíni, ba ayé obìnrin jẹ́ kiri mọ́. Èmi gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ báyìí, èmi kú wà nílé ẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣe mí nídìí ń bíbà kankan mi. Bí ìyàwó ṣe gbé sọ̀rọ̀ yẹn nìyẹn. Bí ìyàwó ṣe kíni, bó ṣe gbé sọ̀rọ̀ nìyẹn. Ó ní ìyàwó ní everything he's telling you, he cannot say it in my presence. Basically, I know when he started dating you. I know every time you come to that particular house that he takes you to. Because the woman said, but true, true, he told me he has no wife. True, true, when I go to his place, there is nothing about a woman that I see there. So, and then he calls me video call and stuff. The wife tell him that particular house, we rented it together because where we live is far to where his car lot is. So to make his business easy, because for him to bid for cars, so that they can be able to bid for cars, is closer to his car lot, to ship cars and stuff like that, was the reason that apartment was gotten. So definitely, tó bá gbóbìnrin lọ bẹ̀, obìnrin yẹn tẹ́ bá débẹ̀, ẹ máa fi pé bàbá ń dágbé ni, kò dẹ́ ń ṣe bàbá ń dágbé, ó ti ní ìyàwó. So the madam was like, eh? So ó ti lù mí sí jòbòtò tó ti dómi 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 fún odidi ọdún 2, ó lù mí ní jìbìtì ara, jìbìtì ẹ̀mí, jìbìtì gbogbo nǹkan fún odidi ọdún 2. Then to me, I don't know, I have a mixed feeling towards the wife, because it just seems as if the wife, it's more or less a joint, it's more or less like, because if tabanika tún wò lójú èmi, it seems that both the Alhaji Cargo and his housewife are probably, it could be like a joint collaboration, to defraud innocent women. That's the way tí ó ṣe ń Ó ṣe ń hàn lójú tá bá ní ká fi ojú èmi tún wò ó, because I don't care attitude to how the husband was treating, defrauding women outside, victimizing women outside, and I knowing about it and then keep it quiet, acting like I don't care. It seems somehow to me. But notwithstanding, that is why I decided to carry this matter and this amebo. This is a very, very, very big. Kindly share this. You know I don't normally say share, but this one, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ share. Ẹ jẹ́ kó go viral, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ. Ah, eléyìí tún gàtà sí bí o. Let this woman, this madam own be the last one o. Another woman should not fall victim of Alhaji Cargo. Kóbìnrin mi come and fall victim Alhaji Cargo yìí, because this one is not normal. Eléyìí, I don't SMC fans, abeg comment. What do you think about this matter? Let's hear your opinion. Homes and Properties has landed once again. They are the ogbonge, the best, the overall best when it comes to landed properties in real estate. Honestly, they are the best. So they are tested, trusted. They are here with juicy, juicy offer. City Edge Estate, Isheri Community, Lagos Ibadan Expressway, very close to Opic Isheri. It is 3 million per plot. The title, it is just 3 million per plot. And as soon as you buy, you are getting all their lands comes with the registrar, the survey, and also the deed of assignment. It is a 500 square meters. Buy six plots and get one plot free. Free. Buy six plots and get one plot free. You can buy that six plot and dash AREWA the remaining one plot. They also have in Crestview Estate, opposite Federal Housing Estate, Amusan, Akinyele Local Government. The price is 3.5 million for commercial, and for residential it is 1.5 million naira. As soon as you buy, their land comes with the registrar, survey, and also the deed of assignment. It is a 450 square meters. As soon as you pay for the land, they are allocating you your land immediately. That is one good thing about PS Homes and Property. Bó o bá ṣe ń ra ilẹ̀ yẹn báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti ń ṣe kíni, wọ́n ti ń allocate ilẹ̀ fún ẹ. Kò lọ, kò ń ṣe lọ kábọ̀ lórí ọ̀rọ̀ PS Home and Properties. Wọ́n ní àwọn ilẹ̀ ní City Edge Estate ní Ìṣẹ́rí, ní community Ìṣẹ́rí community ní Ìbàdàn, ní Lagos Ìbàdàn Expressway, ní Opic, ìyẹn ní after Berger, bẹ́ẹ̀ ni pé tẹ́ bá ń lọ sí Arẹ́po, wọ́n ní àwọn ilẹ̀ níbẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo àwọn ilẹ̀ wọn, o máa gba survey o, o máa gba register o, dẹ̀ máa gba deed of assignment o. 400, 500 square meters òun ni tẹ́lẹ̀ tí mò ń sọ yìí o. Wọ́n ti ní náà ní Crestview Estate, ìyẹn ní opposite Federal Housing Estate, Amusan, Akinyele, ìyẹn local government. Price tìyẹn fún àwọn commercial òun ní 3.5 million. Fún àwọn tó fẹ́ gbé àwọn residential, ìyẹn 1.5 million ní o. Gbogbo ilẹ̀ yìí náà dẹ̀kẹ̀rẹ́, o máa ó wá láti register, ó rẹ̀ wá ní o máa gba survey lẹ́sẹ̀kẹsẹ̀ àti deed of assignment o. Size tẹ́lẹ̀ yìí ní 450 square meters. Lẹ́sẹ̀kẹsẹ̀ bó o bá ṣe ń sanwó báyìí, wọ́n máa allocate ilẹ̀ fún ẹ. Buy six plot and get one plot free tí wà nílẹ̀ o. Kó o pè wọ́n lórí aago 08082212130, àbí kó o pè mí, máa fún ẹ ní aago wọn. Tested and trusted ní o. Ẹ kó mọ̀ pé mi ò ní gbé nǹkan tí ó bá ṣe kíni, tí ó bá genuine. This one is a genuine one o. PS Homes and Property. They are not like all those landed properties, companies that you buy, it will take them years and years and months and months before they allocate your land for you. This one, as you are paying, you are collecting your allocation land immediately ni o. You na kuku trust AREWA that me, I will not push you to something that I am not sure of. Call them today and get your real estate. Do not forget, real estate is considered to be a solid means of wealth distributor.
Investment in real estate affords you the opportunity to make your children, even those that are unborn, millionaires in years to come. Invest today and save your future.